Láyé mi kò dáwọ́ dúró. Àánú ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Èmi yóò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi yóò yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ bàbá.
Ọba arúgbó ọjọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
Èmi yóò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Èmi yóò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Mo rẹ́kọ̀ọ́ bàbá, mo rẹ́kọ̀ọ́ ọmọ, mo rẹ́ láyé mi gẹ́gẹ́ bí ẹbọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi náà rí sọ́wọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi náà rí sọ́wọ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ṣe ìyanu. Èyí táyé mi ní tí Ọlọ́run kò jẹ́. Ó yẹ tó fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n sì yanu. Èmi táyé mi tọ́lọ́run jẹ́ owó, ó yẹ jó fún bàbá.
Ọlọ́run bàbá lọ́lá.
Bàbá lọ́lá o.
Èmi náà rí sọ́wọ́
Orí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ọlọ́run bàbá Jídé.
Bàbá Jídé.
Èmi náà rí sọ́wọ́ rẹ̀.
Oríṣẹ́ ìyanu rẹ̀.
Ọlọ́run 1930.
Ayérayé bàbá o.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ṣe ìyanu.
Ọmọ gbogbo.
Èmi táyé mi tí Ọlọ́run kò jẹ́, ó yẹ jó fún bàbá.
Ọlọ́run Babalọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi mímẹ́ tọ́lọ́run jẹ́ owó, ó yẹ jó fún bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Mo rẹ́kọ̀ọ́ bàbá, mo rẹ́kọ̀ọ́ ọmọ, mo rẹ́ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa mi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa mi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa èmi mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́ Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa mi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa mi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Ìgbòho tún wò, èmi wò ó, ìkà òjé ọpẹ́ yẹ ọ́.
Èmi wò mo wò, èmi wò mo tún rò, èmi wò mo wò ìkà mo ṣe ọpẹ́ yẹ ọ́.
Ọlọ́run lágbá o, Ọlọ́run lágbá. Ọlọ́run lágbá o, Ọlọ́run lágbá. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbá.
Ọlọ́run lágbá o, Ọlọ́run lágbá. Ọlọ́run lágbá o, Ọlọ́run lágbá. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbá.
Ọlọ́run lágbá o, Ọlọ́run lágbá. Ọlọ́run lágbá o, Ọlọ́run lágbá. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbá.
Ọlọ́run lágbá o, Ọlọ́run lágbá. Ọlọ́run lágbá o, Ọlọ́run lágbá. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbá.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Fọwọ́ agbára rẹ tó fi mú mi sùn láyọ̀. Fọwọ́ agbára rẹ tó fi pa mí mọ́.
Fún agbára tó fi jí mi láyọ̀, pàápàá jùlọ láti rí ọjọ́ tó gbẹ̀yìn ọ̀sẹ̀ mìíràn. Ìjẹ́ pé ó sì mú mi wọ inú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ pẹ̀lú agbára rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo yẹn lá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé. Èmi mọ rírì títóbi rẹ ní ayé mi. Mo sọ wípé o ṣé fún àwọn oore tó ń ṣe fún mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ìjẹ́ pé ìwọ mú mi sùn ní ayọ̀ àti ní àlàáfíà, ìwọ pa mí mọ́ o, ìwọ tún mú mi jí ní àtàlàáfíà pẹ̀lú ọwọ́ agbára rẹ. Àì láti rí ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn ní àtàlàáfíà, ìjẹ́ pé wọ́n sì mú wa jáde láti wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ pẹ̀lú agbára rẹ. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Mímọ́. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Gbogbo ògo ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Àìní fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí jẹ́ pé wọ́n mú ẹnì kọ̀ọ̀kan wá sùn ẹ̀yà àtàlàáfíà, òṣù mú ẹnì kọ̀ọ̀kan wá jí ní àtàlàáfíà, ìwọ ẹnì kọ̀ọ̀kan wá mọ́ nípa agbára àti àṣẹ rẹ, ó ṣe wá lẹ́ni iyì, ẹni ẹ̀yẹ, ẹni ògo nígbà gbogbo níwájú rẹ. Àní pàápàá jùlọ, ó mú kí ayọ̀ ìgbàlà kó mọ pẹ́ ẹnì kọ̀ọ̀kan láti mọ yìn ọ́, láti mọ gborúkọ rẹ ga, láti mọ dá gbogbo wa sọ. O ṣé Bàbá, Ọlọ́run ayé, o ṣé, ológo jùlọ ṣé. Àní fún àjọṣe tí wọ́n ṣe ní rere fún ẹnì kọ̀ọ̀kan wa, fún àjọṣe tí wọ́n ṣe lógo fún ẹnì kọ̀ọ̀kan wa, fún àjọṣe tí wọ́n bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa nínú rẹ̀. Ó fún ọ̀sẹ̀ tuntun mìíràn tí wọ́n tún mú wa lọ pẹ̀lú agbára rẹ̀, àní fún gbogbo àrà rere tí wọ́n fa ayé ẹnì kọ̀ọ̀kan wa dá, fún àwọn ẹ̀kọ́ nípa ẹ̀kọ́ rẹ̀ iyebíye ni ìjẹ́ pé wọ́n sì tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀. Ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ìwé Genesis yẹn, orí 41. So, a ní ka gbogbo àwọn ẹsẹ̀ tí a kà lánàá yẹn. Èyí tí mo sì tún kíyèsí ni wípé, a rí pé orí àwọn ẹsẹ̀ àkọ́kọ́ yẹn, ibẹ̀ náà láti gbé bẹ̀rẹ̀, láti gbé mú, a lè tí lọ sẹ́sẹ̀ tí ó wà nísàlẹ̀. Nítorí pé Ọlọ́run sá fẹ́ kí nǹkan kan kó yé wa dáadáa nínú àwọn ẹsẹ̀ Bíbélì yẹn. Èmi fẹ́ rush rẹ̀ ni, ṣùgbọ́n kò sí rush. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. So, a kà láti ẹsẹ̀ 37 dé ẹsẹ̀ 43. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Ohun náà sì dára ní ojú Fáráò.
Ohun náà sì dára ní ojú Fáráò.
Àti ní ojú gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀.
Àti lójú gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀.
Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé,
Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀.
A ha lè rí ẹnìkan bí irú èyí?
A ha lè rí ẹnìkan bí irú èyí?
Ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀.
Ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀.
Fáráò sì wí fún Jósẹ́fù pé,
Fáráò sì wí fún Jósẹ́fù.
Níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan wọ̀nyí hàn ọ́,
Níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan wọ̀nyí hàn ọ́,
kò sí ẹni tí ó ṣe amòye
Kò sí ẹni tí ó ṣe amòye
àti ọlọ́gbọ́n bí ìwọ.
Àti ọlọ́gbọ́n bí ìwọ.
Ìwọ ni yóò ṣe olórí ilé mi.
Ìwọ ni yóò ṣe olórí ilé mi.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ni a ó sì máa ṣe àkóso.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ni a ó sì máa ṣàkóso.
Àwọn ènìyàn mi.
Àwọn ènìyàn mi.
Ìtẹ́ ni èmi yóò fi tóbi jù ọ́ lọ.
Ìtẹ́ ni èmi ó fi tóbi jù ọ́ lọ.
Fáráò sì wí fún Jósẹ́fù pé,
Fáráò sì wí fún Jósẹ́fù.
Wò ó, èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Egypt.
Èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Egypt.
Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀
Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀
kúrò, ó sì fi bọ Jósẹ́fù ní ọwọ́.
Kúrò, ó sì fi bọ Jósẹ́fù ní ọwọ́.
Ó sì wọ̀ ní aṣọ ọ̀gbọ̀ dáradára.
Ó sì wọ̀ ní aṣọ ọ̀gbọ̀ dáradára.
Ó sì fi ẹ̀wọ̀n wúrà sí ní ọrùn.
Ó sì fi ẹ̀wọ̀n wúrà sí ní ọrùn.
Ó sì mú gun kẹ́tẹ́kẹ́tẹ́ kejì.
Ó sì mú gun kẹ́tẹ́kẹ́tẹ́ kejì.
Tí ó ní.
Tí ó ní.
Wọ́n sì ké níwájú rẹ̀ pé,
Wọ́n sì ké níwájú rẹ̀ pé,
Kábíyèsí.
Kábíyèsí.
Ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Egypt.
Ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Egypt.
Amen.
Amen.
Ibi tí a ti gbé dánu dúró nìyẹn. A lè ka gbogbo ẹ̀. Pẹ̀lú oore ọ̀fẹ́ tọ́lọ́run nínú ọ̀sẹ̀ tí ń bọ̀, a tún máa tẹ̀síwájú nínú rẹ̀. Ní àkọ́kọ́, a ti sọ púpọ̀ fún wa lánàá, ṣùgbọ́n ohun tí Ọlọ́run tún fẹ́ kó yé èmi àti ẹ̀yin dáadáa, òun ni wípé tí a bá jẹ́ ènìyàn rere, tó bá jẹ́ ènìyàn rere, tí mo bá jẹ́ ènìyàn rere, èyí tí ń tẹnumọ́ fún ẹnì kọ̀ọ̀kan wípé ká jẹ́ ènìyàn rere ni. Ó ní ohun tí ó ṣẹlẹ̀ ni wípé kí ni, ibikíbi tá a bá wà, àwùjọ káwùjọ tá a bá wà, orílẹ̀-èdè yòówù kówù tá a bá wà, gbogbo ọ̀rọ̀ tá a bá sọ, á rí i pé yóò máa jẹ́ ọ̀rọ̀ tó dára ní ojú gbogbo ènìyàn. Ìyẹn pé gbogbo àwọn tí tọ́rọ̀ yẹn bá wọnú etí wọn, Wọ́n mọ̀ gba ọ̀rọ̀ yẹn, inú wọn ó sì mọ̀ dùn sí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn yóò mọ̀ jẹ́ ọ̀rọ̀ àlàáfíà, ọ̀rọ̀ tùnú àti ọ̀rọ̀ ìmúlọ́kànle, ọ̀rọ̀ tí ń so èso rere nínú ayé àwọn ènìyàn, èyí tí ó sì mọ̀ mú gbàlà wọnú ayé àwọn ènìyàn, èyí tí ó sì mọ̀ mú kí ìyà àwọn ènìyàn kó mọ̀ sí láti lè mọ̀ mọ̀ kí ohun tó tọ́ àti kí ni tí ó yẹ. Nítorí wá dàbí rẹ̀, òun náà ni wípé kí ni ọ̀rọ̀ yìí kò ní jẹ́ kí àwọn èèyàn yóò mọ̀ sí àwọn èèyàn lóde bí wípé wọn ò ní fẹ́ mọ bó ló ṣe jẹ́, ta ló ń ṣe, kí ni mọ́, ibo ló ti wá. No, no, no. Ohun tí ó jẹ wọ́n lógún ni wípé kí ni ọ̀rọ̀ tó sọ yìí, nígbà tó ti ṣe àwọn láǹfààní, yóò mú kí wọ́n mọ kan sára sí ọ, kí wọ́n sì mọ fẹ́ràn rẹ, kí wọ́n sì mọ ṣe dáradára sí ọ. Yẹn ni pé ọ̀rọ̀ ẹnu rẹ yóò yàtọ̀ sí ọ̀rọ̀ ti gbogbo ènìyàn. Àwọn àkọ́kọ́ nìyẹn ló fi sọ wípé òun náà sì dára ní lójú Fáráò àti gbogbo àwọn ènìyàn rẹ̀. Ẹ ká wo gbogbo kíni tó dára, ìyẹn àwọn ọ̀rọ̀ tó sọ nípa títú àlá. Èyí tó tún dàbí rẹ̀, òun náà ni wípé Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, a lè rí ẹnìkan bírú èyí, ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run bẹ nínú rẹ̀. Ẹ̀mí Ọlọ́run máa ń wà nínú ayé gbogbo àwọn tí wọ́n rìn dédé, àwọn tí wọ́n rìn ní tí wọ́n jẹ́ oníwà rere, onírè rere, ọlọ́rọ̀ rere. A rí wípé ẹ̀mí Ọlọ́run kò sí ní tó bá ti jẹ́ onírere, oníwà rere, ọlọ́rọ̀ rere, elérò rere, onímọ̀ rere, àti ẹni tó ń gbé ìgbésẹ̀ rere, tó sì ní ọwọ́ rere, tó ní imú, ojú, etí àti ahọ́n rere, eyín rere. A rí wípé kí ni ẹ̀mí Ọlọ́run yóò wà nínú rẹ. So tí ẹ̀mí Ọlọ́run bá ti wà nínú rẹ, ó ti di dandan kọ́ ẹ pé gbogbo ọ̀rọ̀ tó bá sọ kó máa jẹ́ ọ̀rọ̀ tí yóò mọ ta létí àwọn ènìyàn, kó máa jẹ́ ọ̀rọ̀ tí yóò mọ mú kí inú àwọn èèyàn mọ dùn láti sọ wípé àní ìwọ dandan làwa fẹ́ bá ṣe, bí àwọn èèyàn fẹ́, bí àwọn èèyàn kọ̀, ìwọ làwa sá fẹ́, láti jẹ́ pé kí ni kó jẹ́ olórí, láti jẹ́ pé kí ni kí n jẹ́ kó jẹ́ aṣíwájú wọn ní gbogbo ọ̀nà, nítorí pé ọ̀rọ̀ rẹ ó jẹ́ ọ̀rọ̀ tí ó bá wọn ní ara mu, nítorí pé ẹ̀mí Ọlọ́run bẹ nínú rẹ̀. Kì í ṣe pé bẹ́ẹ̀ tí ń pè kò sí ẹnìkan tí ò lè tako òṣùwọ̀n, kò sí àbí kò sí ẹlòmíràn tí ọmọ ọ̀rọ̀ sọ jù lọ, ṣùgbọ́n nítorí pé ẹ̀mí Ọlọ́run bẹ nínú rẹ̀, á rí i pé ọ̀rọ̀ tí ń sọ àti gbogbo nǹkan tí ń ṣe, ó jẹ́ kí ó yàtọ̀ gedegbe gidi gan, jìnnà rere sí gbogbo títí àwọn yòókù. Number 1, ó rí àlá ọba tú. Number 2, ó tún rí ìtumọ̀ rẹ̀ sọ fún un. Number 3, ó tún rí ìnà rí àgẹ́gẹ́ bíi wípé ọ̀nà àbáyọ rẹ̀, ó tún rí sọ fún wọn. Èyí tó jẹ́ wípé kí ni kò mú wàhálà kankan àti ìnira kankan dání. Níwọ̀n bá tó jẹ́ wípé kí ni gbogbo àwọn ni èmi ni oṣó, àjẹ́, èmèrè, ẹlẹ́bọlógún, àwọn òòṣà wọn lóríṣiríṣi, gbogbo àwọn amòye wọn àti àwọn wòlíì wọn. Tá a bá kíyèsí, ẹ jẹ́ ká wo àràbọ̀lẹ̀ tí ń pè Fáráò, àwọn ará Íjíbítì yẹn, àwọn abọ̀rìṣà pọ̀nbélé, wọn ò mọ tí ń jẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n níbí báyìí, a gbọ́ tí Fáráò sọ wípé ẹni tí ẹ̀mí Ọlọ́run bẹ nínú rẹ̀ yẹn pé níbí báyìí Fáráò ó dákọ̀ Ọlọ́run, àwọn odidi abọ̀rìṣà pọ̀nbélé jẹ́ pé wọn ò ní nǹkan méjì tí wọ́n ń ṣe ju wípé òòṣà làwọn mọ̀ bọ títí wọn, ère sìgìdì, àwọn oṣó, àjẹ́, èmèrè, gbogbo nǹkan táwọn mọ̀ bọ nìyẹn. Àwọn kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n níbí báyìí Fáráò dákọ̀ Ọlọ́run wípé ìjẹ́ a lè rí ènìyàn tí ẹ̀mí Ọlọ́run bẹ nínú rẹ̀ bí torí eléyìí. So ẹ̀mí Ọlọ́run ló ṣe tí Mósè tó fi jẹ́ ẹni tó jẹ́ pé kí ni ó mọ̀ nípa ìtumọ̀ àlá tó fi rí àlá yẹn tú. So tí ẹ̀mí Ọlọ́run bá bẹ nínú rẹ̀, á rí pé gbogbo nǹkan tó ṣòro láti ṣe fún àwọn ènìyàn, tó ṣòro láti rí fún àwọn ènìyàn, fún wọn ìrọ̀rùn ni ó ṣe kí ni o, ní ó bá dé láti lè rí àbí láti lè mọ̀ ìtumọ̀ rẹ̀ àti láti lè sọ àti láti lè ṣe. Ìdí tọ́lọ̀ fi ń tẹnumọ́ fèmí àti ẹ wípé kí ni jẹ́ oníwà rere, onírere, ọlọ́rọ̀ rere, elérò rere, eléyín rere, aláhọ́n rere, onímú rere, olójú rere àti onípèpéjú rere, oníka rere àti àti tó ní àtàpàkò ẹsẹ̀ rere. Yẹn pé láti irun rẹ̀ dé àtẹlẹsẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀, eegun, omi, ìsára rẹ̀, gbogbo ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ onírìn rere. Nígbà tó bá ti jẹ́ èyí tán, ó rí wípé kí ni wàá jẹ́ ẹni tí ẹ̀mí Ọlọ́run bẹ nínú rẹ̀, èyí tí ó mú kọ́ ẹ pé gbogbo nǹkan yóò máa hàn rẹ̀, yóò máa hàn sí ọ kedere, kò ní sí nǹkan tí ó pamọ́ fún ọ. Èyí mú mi rántí àwọn nǹkan tí ó máa sọ fáwọn ènìyàn ní lọ́pọ̀lọpọ̀ gbà. Mo ní àwọn ènìyàn búburú, àwọn ìkà ènìyàn láyé, wọn ò lè rídìí rẹ níwọ̀n bá tí Ọlọ́run bá ń bẹ pẹ̀lú ẹ, tí ẹ̀mí Ọlọ́run bá ń bẹ nínú rẹ, wọn ò sì lè mọ̀ túmọ̀ gbogbo nǹkan tí ò ń sọ àti nǹkan tó ṣe. Ṣùgbọ́n ìwọ, kí wọ́n tó sọ̀rọ̀, ó ti mọ tí wọ́n fẹ́ sọ, àti pé kí wọ́n tó gbé ìgbésẹ̀, ó ti mọ àwọn ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé. Èyí tó jẹ́ wípé kó tó di pé wọ́n gbé ìgbésẹ̀, ìwọ ti gbé ìgbésẹ̀ ṣáájú ọdẹ wípé àwọn tí wọ́n á padà já sínú kòtò. Ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé níbi nítorí rẹ̀ yẹn yóò á padà yí lé àwọn gangan lé lórí láti jẹ́ pé wọ́n tún fọwọ́ ara wọn ṣe ara wọn. Kí nítorí pé kí ni ẹ̀mí Ọlọ́run ó wà nínú rẹ̀. Ṣùgbọ́n tí ó bá ti sí ẹ̀mí Ọlọ́run nínú rẹ̀, á rí pé kò lè ṣeé ṣe. Ìwọ àti àwọn ènìyàn búburú, A rí wípé ẹjọ́ wà nínú òkùnkùn ni, wọ́n sì mọ mú ọ, wọ́n mọ̀ fi ọ dára àti ọba wù wọ́n, nítorí pé kò sí láti pé mọ́lọ́ bá wà nínú rẹ̀, tó sì jẹ́ pé ìwọ náà wà nínú ẹ̀mí òkùnkùn pẹ̀lú wọn, ò ní lè mú wọn, àwọn ni wọ́n lè mọ mú ọ, nítorí pé ọ̀nà tí wọ́n fi máa bá ọjà, ọ̀nà inú ẹ̀mí ni, kì í ṣe nípa títara. Kò sí bó ṣe fẹ́ lágbára tó, kò sí bó ṣe fẹ́ mọ ìṣèjà tó, wọ́n mọ̀ borí rẹ̀ dandan, nítorí pé ìjà títí wọn kì í ṣe ìjà àǹgbàṣe, kì í ṣe ìjà karate, bí kò sí pé ìjà inú ẹ̀mí. So ìdílé gbọ́dọ̀ jẹ́ oníwà rere kí ẹ̀mí Ọlọ́run kó lè bá máa gbénu rẹ̀ láti mọ àṣírí ohun ìkọ̀kọ̀. Tá bá tún tẹ̀síwájú, Fáráò sì wí fún Jósẹ́fù pé, níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan hàn yìí, nǹkan yìí hàn ọ́, kò sí ẹni tí ó ṣe amòye àti ọlọ́gbọ́n bí rẹ. Ǹjẹ́ gbọ́ pé ǹjẹ́ tí Fáráò sọ sóòótọ́ ni wípé kò sí ọlọ́gbọ́n, kò sí amòye bí Jósẹ́fù? Irọ́ ni. Ọlọ́gbọ́n, amòye tó tún ju Jósẹ́fù lọ ń bẹ. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, nítorí pé ẹ̀mí náà ń bẹ nínú rẹ̀, nítorí pé ó jẹ́ ẹnìkan tó jó níwà rere, onírò rere, onírìn rere, aláwòkọ́ṣe rere, ojú imú rẹ̀ gbogbo ẹ̀ ó jẹ́ rere, ó jẹ́ kó di ẹni tí à ń pè ní ẹni tí kò sí ọlọ́gbọ́n, kò sí olóye, kò sí amóye bí rẹ̀, kò sí àríran bí rẹ̀. Ní wọ́n bá jẹ́ pé àríran tó tún jù lọ tó ṣe kí ni o, ó sì tún wà. Lẹ́yìn Ọlọ́run la lè sọ pé kò tún sí amòye àríran kankan mọ́. Ṣùgbọ́n jápé nípa ti ènìyàn ni, àmọye àríran, àmọye amòye, àmọye ọlọ́gbọ́n, àmọye onímọ̀ tí wọ́n pọ̀ janturu jẹ́ pé sọ wọn kò lóǹkà. Ṣùgbọ́n níbí báyìí, a sọ pé kò sí ẹni bíi Jósẹ́fù nípa ọgbọ́n àti ìmòye, nítorí pé kí ni? Ẹ̀mí Ọlọ́run bẹ nínú rẹ̀. Ìjọ túmọ̀ sí wípé kí ni? Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ wípé níwọ̀n bá tí ọba ti jẹ́ onírìnrere, oníwà rere, lórí rere, ọkàn rere, òun ó wà pẹ̀lú rẹ̀ pẹ̀lú ẹ̀mí, òun ó sì tú ẹ̀mí rẹ̀ sínú rẹ̀, débi wípé ibikíbi tó bá wà, ó rí wípé wọ́n mọ̀ rí wípé lẹ́yìn rẹ̀ kò sí ọlọ́gbọ́n kan tó dàbí tirẹ̀, nítorí wípé ohun tí wọ́n gbà, ohun tí ọba fi ọgbọ́n gbé kalẹ̀, tó fi mọ̀ gbé kalẹ̀, tó fi yé gbé kalẹ̀, yóò yàtọ̀ pátápátá sí ti àwọn yòókù, nítorí pé àti ọ̀run wá ìwọ yóò ti máa gba ìmísí láti máa ṣe gbogbo nǹkan tiẹ̀, kì í sí láti inú ayé. So ìdí tó fi jẹ́ pé Ọlọ́run fi ń tẹnumọ́ fún èmi àti ẹ pé jẹ́ aláwòkọ́ṣe rere, jẹ́ ẹni oníwà rere, jẹ́ elérò rere, jẹ́ onírìn rere. Ìyẹn nìkan kọ́. Lẹ́yìn ìgbà tí Fáráò sọ wípé bí ẹ ti kò sí amóye rẹ̀, ẹ̀gbọ́n tó wí, ó ní níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan wọ̀nyí hàn, kí ni tó wá tẹ̀lé? Ó ní ìwọ ni yóò ṣe olórí ilé mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ni a ó sì máa ṣe àkóso àwọn ènìyàn mi, ìtẹ́ ni èmi yóò fi tóbi jù ọ́ lọ. A fi Jósẹ́fù ṣe olóríire Fáráò látọwọ́ Fáráò gangan fúnra ara rẹ̀. Ẹni mo fẹ́ ká máa di gbogbo ọ̀rọ̀ yẹn mú o. So lẹ́yìn ìgbà tí a tún fi jẹ́ olórí ilé Fáráò, ó tún wá jẹ́ olórí fún gbogbo ilẹ̀ Egypt, ìyẹn fún gbogbo ẹni tí ń bẹ lórí ilẹ̀ Egypt. Ẹ wá gbọ́, ó ní ohun gbogbo tó bá sọ náà ni àwọn ó sì máa ṣe, tẹ́ mọ́ òun Fáráò gangan fúnra ara rẹ̀. Fáráò sì sọ wípé kí ni? Ìtẹ́ lásán ló fi jù lọ. Ẹ sọ fún mi, nígbà tó jẹ́ pé ohun tí Joseph bá sọ, òun náà ni Fáráò gbọ́dọ̀ ṣe, ṣé kò wá tí gba ìtẹ́ lọ́wọ́ Joseph, ẹ lọ́wọ́ Fáráò? Ṣé Fáráò tí yọ̀ǹda ìtẹ́ pátápátá fún un? Nítorí wípé kí ni ó sọ? Ó ní gbogbo ohun tí ọba sọ náà ni gbogbo wọn yóò sì máa ṣe. Ó ní kí ni? Ó ní ẹnikẹ́ni ò sì gbọ́dọ̀ ṣe kí ni, kò sì gbọ́dọ̀ yẹ̀rọ. Fáráò sì bọ́ àti ilẹ̀ Egypt. Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò, ó sì fi bọ́ Joseph lọ́wọ́, ó sì wọ̀ ọ́ ní aṣọ ọ̀gbọ̀ dáradára, ó sì fi ẹ̀wọ̀n wúrà sí ní ọrùn, ó sì mú gun kẹ́tẹ́kẹ́tẹ́ kejì tí ó ní. Wọ́n sì ké níwájú rẹ̀ pé, ìyẹn Joseph ní o, níwájú Joseph wípé, "Kábíyèsí." Mo ò kí Fáráò ní kábíyèsí mọ́, ṣùgbọ́n Joseph ni wọ́n kí ní kábíyèsí, nítorí pé gbogbo tí èèyàn fi ń jẹ́ Fáráò, Fáráò ti bọ́ kó lọ́wọ́ rẹ̀, ó ti kó fún Joseph. Gbogbo tí èèyàn fi ń jẹ́ Fáráò tí wọ́n kó sọ́rùn, Fáráò ti kó kó lọ́rùn rẹ̀, ó ti kó fún Joseph. Ẹ wá sọ fún mi, òun sọ pé ìtẹ́ lásán ló fi jù lọ, ibo ló ti fi ìtẹ́ jù lọ? Àti ìtẹ́ àti ìjọba àti gbogbo ẹ̀ ni Joseph ti gbà kó ní ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n tí Fáráò kò mọ̀ pé òun ti kó gbogbo nǹkan fún Joseph. Eléyìí bá nípa kíni? Nítorí pé Joseph jẹ́ oníwà rere, elérò rere, onírìn rere. So tó bá jẹ́ oníwà rere, onírìn rere, ó rí wípé kíni, ibikíbi yòówù kó o lè wà, Ọlọ́run máa fi ọ́ jọba níbẹ̀, ó máa jẹ́ orí aláṣẹ àti alákòóso níbẹ̀, nítorí wípé Ọlọ́run ni ó máa gba ìtẹ́ ìjọba fún ọ. Abálájọ tó fi sọ wípé kí ni, Ibikíbi tí o bá fẹsẹ̀ rẹ tẹ̀, èmi ó gba ibẹ̀ fún ọ. So ìwọ náà, o fẹ́ jẹ́ kí Ọlọ́run kó máa gba gbogbo ibikíbi tó bá fẹsẹ̀ rẹ tẹ̀ fún ọ láti máa fi ọ ṣe orí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé orí ni wọ́n jẹ́, wọn kì yóò jẹ́ ẹrù. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé rere, o gbọ́dọ̀ jẹ́ oníwà rere, o gbọ́dọ̀ jẹ́ lérò rere, onírere. Nígbà tó bá ń ṣe èyí, ìgbà yìí ló tó jẹ́ ẹni tó yẹ pé kí ni ọ̀rọ̀ náà yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀, gẹ́gẹ́ bó ṣe wá sí ìmúṣẹ nínú ayé Jósẹ́fù wípé kí ni ibikíbi tó bá fẹsẹ̀ rẹ tẹ̀, èmi yóò gbà fún ọ. Ó ní pé Ọlọ́run gba ìtẹ́ Fáráò, ìjọba gbogbo ẹ̀, ó gbà fún un. Ó jẹ́ olórí ilé Fáráò, ó sì jẹ́ olórí lórí gbogbo ilẹ̀ Egypt pátápátá àti ènìyàn àti gbogbo tí ń bẹ ní ilẹ̀ Egypt. Lẹ́yìn eléyìí, kí ni ohun tó ti ṣẹlẹ̀? Lẹ́yìn ìgbà tó mú gun ẹṣin, ẹni pé gbogbo èèyàn kí ní kábíyèsí. Wọ́n nígbà tí wọ́n kí ní kábíyèsí, ó sì kí ni, ó sì fi jẹ gbogbo olórí ilẹ̀ Egypt. Fáráò sì wí fún Jósẹ́fù pé, èmi ni Fáráò, lẹ́yìn rẹ ẹnikẹ́ni kò gbọdọ̀ gbé ọwọ́ tàbí ẹsẹ̀ kò ní sókè ní gbogbo ilẹ̀ Egypt. Ẹnikẹ́ni ló wí o. Ẹnikẹ́ni, nígbà tó sọ pé ẹnikẹ́ni, ẹ jẹ́ ká dé àárín yẹn mú dáadáa. Fáráò gangan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ní òun ni Fáráò, òun ni Jósẹ́fù. So ẹnikẹ́ni kò gbọdọ̀ gbé ọwọ́ àbí ẹsẹ̀ lórí ohunkóhun tí ọba sọ. Kí ni Fáráò ń sọ láàrin ẹ? Ìtí Fáráò sọ ni wípé òun gẹ́gẹ́ bí ọba, òun gẹ́gẹ́ bí Fáráò lòun fa gbogbo orílẹ̀-èdè Egypt lòun lé Jósẹ́fù lọ́wọ́. Ló sọ pé òun ni Fáráò tóun fi Jósẹ́fù jẹ olórí ilé òun àti ilẹ̀ Egypt pátápátá, àti gbogbo tí Egypt ní, àti èèyàn àti ẹranko àti gbogbo ilẹ̀ bẹ̀, àti ẹ mọ́ gbogbo àwọn ìlú tí ó yí Joseph, Egypt, àti ẹ pé Egypt ló jẹ́ aláṣẹ ní orí wọn, àbí tí ó jẹ́ ẹni tí ó ń kọ́ ẹ tó ń pàṣẹ fún wọn, nítorí pé wọ́n mú ìṣàkọọ́lẹ̀ wá fún Egypt. Joseph láláṣẹ àti olórí lórí gbogbo wọn. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbé ọwọ́ tàbí ẹsẹ̀ lórí ohunkóhun tí ọba ṣe, nítorí pé kí ni, ó jẹ́ oníwà rere. Nígbà tó sọ pé ẹnikẹ́ni, ó ń sọ nípa yìí pé òun gangan ò gbẹ̀yìn. Yẹn ni pé òun gangan ò gbọ́dọ̀ tako ohun tí Joseph bá sọ. Tá bá sì tẹ̀síwájú nínú àwọn ìrìn àjò yẹn, a rí wípé Fáráò gangan àti ìgbà yìí tó ti gbé ìjọba lé Joseph lọ́wọ́, a kò gbúrò rẹ̀ mọ́, nítorí pé gbogbo ìjọba ti wà níkàáwọ́ Joseph, nítorí pé kí ni, ó jẹ́ oníwà rere. Èyí tí ìtàn fi ń pè mí àti ẹ sákìyèsí láti jẹ́ oníwà rere. Ó ń pè wá sí àkíyèsí láti jẹ́ oníwà rere, onírere, lérò rere, ọlọ́wọ́ rere, àti ohun tó ń ṣe gbogbo ní rere nígbà gbogbo. Lẹ́yìn rẹ̀, Fáráò ṣe kí ni? Fáráò sì fa lẹ́yìn rẹ̀ ọwọ́ tàbí ẹsẹ̀ ní Egypt. Fáráò sì sọ orúkọ Joseph ní Safati Pania. Ó sì fi Asenati fún ní aya, ọmọbìnrin Pótífà. Ẹ jẹ́ ká dúró níbi tó ti gbé fi jọba yẹn. Ohun kan tí mo fẹ́ ká dìmú láàrin yẹn, kó ló pàmò tẹ̀síwájú níjọ́ mi lórí àwọn ẹsẹ̀ yẹn, nítorí pé àkókò wa ti lọ. Ení, Jósẹ́fù, ẹgbọ́n tá a sọ nípa rẹ̀, ẹni tá a tà sóko ẹrú, tá a jù nínú kòtò, a mú láti inú kòtò, a tà sẹ́rú, ẹrú wa tún tà sẹ́rú mìíràn, àti ẹrú tá a tà sí, a tún jù sẹ́wọ̀n, nínú ẹ̀wọ̀n, a mú jáde, a wá fi ṣe olórí orílẹ̀-èdè ilẹ̀ Egypt. Irú ẹni bẹ́ẹ̀, àkọ́kọ́, kò sẹ́ni kankan tó mọ ibi tó ti wá, kò sẹ́ni kankan tó mọ ẹni tí ń ṣe. Èkejì, kò sẹ́ni tó mọ ènìyàn rẹ̀. Ètò tó wá jẹ́ bàbá rẹ̀ lẹ́ẹ̀kẹta ni pé kì í ṣe ará Egypt. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo eléyìí, ẹnì kankan àti Fáráò àti àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ o, àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣèjọba o, kò sí ẹnì kankan tó sọ wípé kí ni, kò lè possible, wípé number one, àwọn ò lè fi ẹlẹ́wọ̀n jẹ ọba. Number two, ẹni tí ò níyàwó àwọn ò lè fi jọba. Number three, ẹni tí èyí sọmọ orílẹ̀-èdè àwọn ò lè fi jọba. Tó tún wá jẹ́, tó tún wá dàbí rẹ̀ ni wípé kí ni, ẹni tí ò mọ kí ni àṣà ilẹ̀ wọn àti èdè wọn, tí ètò ń ṣe èdè wọn, àwọn ò lè fi jẹ ọba. Ká tó wá mọ̀ sọ wípé kí ni, ẹni táwọn ò tiẹ̀ mọ̀ ta ni ẹbí rẹ̀, ara rẹ̀, débi pé wọ́n mọ bàbá àti ìyá rẹ̀, wọn ò tún mọ ibi tó ti gbé wá. Nítorí tó wá dàbí rẹ̀, òun náà ni pé wọn ò tún wá dìbò pàápàá, wọn ò dìbò rárá rárá tó débi kí wọ́n sọ pé ṣé kó wọlé àbí kó má wọlé. Ọ̀rọ̀ àṣẹ ṣà jáde náà ni.
Lórí rẹ̀ láti jẹ gbogbo jẹ. Ó tún jẹ gbogbo ẹ̀ tán. Ẹ wo tó tún ṣẹlẹ̀. A tún kó gbogbo agbára àti àṣẹ àtijọba lé lọ́wọ́. Ní tí gbogbo yẹn tún ṣe ni pé kábíyèsí rẹ̀, gbogbo ìlú, gbogbo orílẹ̀-èdè tí èmọ́ Fáráò gangan fúnra rẹ̀, nítorí pé kí ni? Ó jẹ́ oníwà rere gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe béèrè. Tí wọ́n náà bá jẹ́ oníwà rere, àwọn àǹfààní wọ̀nyí lè jẹ́ tìrẹ náà. Ìtọ́lọ́run sọ fún ọ nìyẹn, ìtọ́lọ́run sọ fún mi nìyẹn, wípé jẹ́ oníwà rere, jẹ́ onírìn rere, jẹ́ elérò rere. Ó rí wípé kí ni, ibikíbi yòówù kó wù kó lè dé láyé, ọjọ́ mọ bẹ́ o, ọjọ́ mọ bẹ́ o, ọjọ́ mọ ìlú yẹn, ọjọ́ mọ ìlú yẹn, wọ́n mọ̀ níbẹ̀, wọ́n mọ̀ níbẹ̀, ọmọ yẹn bẹ́, ọmọ yẹn bẹ́ o, ọmọ dé ipò tó yẹ kó dé. O ò nídìí pé ká ṣẹ̀ṣẹ̀ dìbò fún ọ, o ò nídìí pé kó ṣẹ̀ṣẹ̀ kàwé. Ìdí abájọ nìyí tí ó fi jẹ́ wípé kí ni, èmi náà fi ní oore ọ̀fẹ́ láti lè dó níwájú yín, láti lè máa sọ gbogbo tí mo ń sọ yìí láì lọ sí iléèwé, láì mọ ibi tí sùkúù kọrí sí. Ọlọ́run ló máa ń ṣiṣẹ́ yẹn, ènìyàn kan. Ìwé wo mélòó lọ kà? Kí ló fẹ́ kọ́ náà pẹ̀lú ìwé tó kà? Àwọn wo ni sọ̀pọ́tà rẹ? Kí ló fẹ́ kọ́ náà pẹ̀lú sọ̀pọ́tà? Ọmọ yẹn, ọmọ yẹn, kí ló fẹ́ kọ́ náà pé ọmọ yẹn àbọ̀ ọmọ yẹn? Tí wọ́n bá ti ṣe ohun tọ́lọ́run fẹ́, tí mo ṣe tọ́lọ́run fẹ́, á rí wípé kí ni, kálukú wa, Ọlọ́run mú kálukú wà níbi tí ó bá yẹ kí ọ wà, ipò tó bá yẹ kó wà, Ọlọ́run mú ọ wà níbẹ̀. Kìkìdá wípé kí ni, ó sá ti jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé rere, kó jẹ́ onírere, ọlọ́rọ̀ rere, ọlọ́wọ́ rere, olójú rere, onímú rere. Ó rí i pé gbogbo nǹkan ní ó máa jẹ́ ṣíṣe fún ọ láì mú ìnira kankan dání. Ó sì ní rí alátakò kan pàápàá. Àwọn tí wọ́n bá dìde fún àtakò, píparun ni wọ́n parun. Ẹ ò gbọ́ ni ní tí Fáráò sọ, ó ní ẹnikẹ́ni kò gbọ́dọ̀ gbọ́wọ́ tàbí gbésẹ̀, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ gbé ọwọ́ tàbí gbésẹ̀. Ìyẹn ni pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kùn débi pé wọ́n sọ̀rọ̀ jáde wípé kò sí tọ́jọ́. Nítorí pé kí ni, ó jẹ́ oníwà rere, onírè rere, ọlọ́rọ̀ rere, elérò rere, ọlọ́wọ́ rere, ẹlẹ́sẹ̀ rere, àní onírun rere, gbogbo ẹ̀ ní rere, ó sì ń ṣe ìrìn rere. Èmi àti ẹ, mo ní ìdánilójú wípé pẹ̀lú ibi tá a dé, bá tá a bá dé, bá àti ẹ̀ tẹ̀síwájú nínú rẹ̀ mọ́, ó ti yé ọ ìdí pàtàkì tọ́lọ́run fi sọ fún ọ wípé kí ni, jẹ́ ènìyàn rere, jẹ́ alápẹ̀rẹ̀ rere, jẹ́ elérò rere, jẹ́ gbogbo tí ń bẹ nínú àgọ́ ara rẹ tó fi ń jẹ́ ènìyàn, kó máa ṣe rere, kó má ṣe sí búburú níbẹ̀. A rí i pé nígbà tó bá ṣe lè, ọ̀rọ̀ rẹ dayọ̀, yóò sì tún mọ dayọ̀ ojoojúmọ́, yóò sì tún mọ ní ẹ̀rí rere nínú ìrìnàjò ayé rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ iyebíye wọ̀nyí, èyí tí ò ṣe di ire, tí ò ṣe fòórà, tó fi ń ṣe ayé mi láǹfààní nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún oore ọ̀fẹ́ àtàánú rẹ lórí ayé mi, fún dídára rẹ sí mi ní ojoojúmọ́, èyí fún ọ̀rọ̀ iyebíye tí wọ́n mú mi gbọ́, tó mú mi ká, tó fi bọ́ mi ní ojoojúmọ́, èyí tó ṣe iyebíye jọ, tí ò ṣe jíire, tí ò ṣe fowó rà ni. Ó bàbá, ò mọ̀ ṣe o, èyí tẹ́ pé òun kọ́ mọ ṣe ayé mi lóore, kọ́ mọ ṣe ayé mi láǹfààní, èyí tó mú fún mi pọ̀ sí ní agbára ní ọgbà àti màṣọ rẹ. Bàbá, mo sọ wípé o ṣé, ọmọ mo sọ wípé o ṣé, ẹ̀mí mo sọ wípé o ṣé, àtòbíṣe mo sọ wípé o ṣé, ológo tó ní ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ agbára ayọ̀ tuntun mìíràn tí wọ́n tún ti ṣe ní ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n tún ti fi mú mi gbọ́ nípa ìdí abájọ àti àǹfààní láti lè mọ ìdí abájọ àti àǹfààní tó wà nínú gbígbé ìgbé ayé rere. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọba àrà, Ọlọ́run ìyanu, Ọlọ́run ògo, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ ìyìn àtògo fún orúkọ rẹ o. Àní fún gbogbo tí ń ṣiṣẹ́ ayọ̀, iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, ayọ̀ rere èyí tí wọ́n tún ti ṣe ní ayé mi ní ọjọ́ tòní, fún gbogbo tí ń ṣe ohun ìgbéga ayọ̀ rẹ tí wọ́n tún ṣe ní ayé mi ní ọjọ́ tòní, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún fi bọ́ mi, nípa mímọ̀ ìtumọ̀ àti èrè àǹfààní tó wà nínú láti jẹ́ èrè rere, oníwà rere, ọlọ́kàn rere, àti ẹni tó ń gbé ìgbé ayé rere gẹ́gẹ́ bí àṣà àtìfẹ́ rẹ. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Ayé rẹ, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Àtòbíjì, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ayé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún, ọwọ́ agbára tó ṣòro ńlá, Èyí tí ò fi gba ayé mi là, tó fi yọ mí ní gbogbo tí ń ṣe ìdààmú àti ewu àti ègún àti èpè àti wàhálà àti gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni ibi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tó fi ń kọ́ mi, tó fi ń bọ́ mi lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni, èyí tó ṣohun ńlá, tó ṣohun ògo ni, èyí tí ìwọ Ọlọ́run alààyè fi ń kó mi yọ, tó fi ń dì mí mú, tó fi ń gbà mí là, tó fi ń dá mi láre, tó fi ń gbé mi lórí sókè nígbà gbogbo ọjọ́ gbogbo nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, àní tó fi yọ mí kó lọ gbogbo tí ń ṣogun ègún èpè májẹ̀mú rẹ ọ̀tá àtàwọn ìgbà mẹ́rin gbogbo nígbà gbogbo, èyí tó fi sọ̀rọ̀ mi dayọ̀ ní ojoojúmọ́. Ayé rẹ bàbá, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Èmi àìní ìmọ̀ bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbijù, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi ní mọ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọmọ ní ìyìn ògo ní forúkọ rẹ bàbá, ògo yọ láti pẹ́ ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà mo júbà rẹ, àìní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní mo fọpẹ́ yàtọ̀ forúkọ rẹ, mo sọ wípé o ṣé, mo mọ̀ lóore ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sọ mi di mímọ́ nípa ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o. Ó fẹ́ àánú àti oore ọ̀fẹ́ rẹ bá mi ṣe. Dárí gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé mi jì mí, dárí gbogbo tí ṣe ìrékọjá mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú rẹ. Tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti tí gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ọmọ. Ní orúkọ Jésù, bàbá, ṣàánú fún mi. Ó yá dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi. Olúwa sọ mi di mímọ́, ṣàánú fún mi. Dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi. Olúwa sọ mi di mímọ́ sẹ́ ní orúkọ Jésù Kristi. Àánú àti oore ọ̀fẹ́ mo béèrè fún bàbá, ṣàánú fún mi. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, ṣàánú fún mi. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Olúwa, àánú tó pọ̀ ní ipá àti agbára ni mo béèrè fún wa látòrí tẹ̀mí mímọ́ rẹ. Olúwa, mo béèrè àfi dáríjì mi, ó yá sọ mi di mímọ́, ó yá kó sọ mi di mímọ́ ní. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, fi pa wọ́n rẹ́ pápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi wẹ̀ mí mọ́, kó sì sọ mí di mímọ́ pápátá nínú rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ènìyàn gbogbo àti níbi gbogbo, kí gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn bàjẹ́ pátápátá ní ayé mi pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù ni mo pè o, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ó ní mo béèrè fún o. Àìnínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ní ìṣọ̀rọ̀ àti Jésù àti ẹ̀mí mímọ́, gbogbo tí ń ṣe àkọsílẹ̀ tá a kọ nípa mi níbi ní búburú, àìní àdárasẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní ká fi pa gbogbo rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní ká fi pa gbogbo rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní ká fi pa gbogbo rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní ká fi pa gbogbo rẹ̀ pápátá láì kù síbi kankan. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní ká ni mo béèrè fún o, nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ojú àti ìyọ́nú rẹ̀, àìrí ìṣọ̀rọ̀ àti Jésù àti ẹ̀mí mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Kí gbogbo ibikíbi tó bá kù sínú ayé mi, àìrí gbogbo tí ń ṣètò àṣọkọ ẹ̀yà kó bàjẹ́ pápátá, àìrí gbogbo tí ń sàmì òkun láyé kó bàjẹ́ pátá, àìrí gbogbo láyé ní gbé pàṣẹ sóde níbi láti mọ̀ sí ní ọ̀yà kó bàjẹ́ pápátá. Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre, àìní gbogbo ọ̀nà nígbà gbogbo ọjọ́ gbogbo níwájú ènìyàn gbogbo níbi gbogbo. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún ọ. Ọlọ́run ayérayé, bàbá ọmọ mímọ́, ní ìṣẹ̀rọ̀ àti Jésù àti ẹ̀mí mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi dá mi láre, ànígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ènìyàn gbogbo níbi gbogbo. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre, fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre, àní fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre, àní fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre. Ó yá fi wẹ̀ mí mọ́, ó yá kó sọ mi di mímọ́, ó fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ bí àti búburú àti àdára rẹ̀ ìta ti kọ nípa mi níbikíbi láti ibi kúrò láti wọ ẹnikẹ́ni wá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí. Èyí tí èmi fi lè máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ̀ láti máa gbé ìgbé ayé rere lábẹ́ àkóso bó ti wù kí o rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Bàbá gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Bàbá gbé wọ̀ mí lódìdí. Àní mo fẹ́, mo kọ̀, Bàbá kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ pọ̀ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, àti mo fi mọ jẹ́ alágbára nínú rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi. Àní láti mọ gbégbé ayé rere, láti mọ gbégbé ayé mímọ́, àní lábẹ́ àkóso bó ti wù kí ó rí, Bàbá kún mi fún Ẹ̀mí Mímọ́. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní mo fẹ́ o, mo kọ̀, Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ láti mọ pọ̀ ní ọgbọ́n, láti mọ pọ̀ ní ìmọ̀, láti mọ pọ̀ ní òye, láti mọ pọ̀ ní ìtara. Àní mo fẹ́, mo kọ̀, Olúwa, àní ìgbé ayé rere, Olúwa, àní kó máa jẹ́ ìṣiṣẹ́, kó máa jẹ́ kó máa rọrùn láti máa gbé. Àní kí ó máa jẹ́ lábẹ́ àkóso bó ti wù kó rí, àní kébì lè máa gbé ìgbé ayé rere. Àní lábẹ́ àkóso bó ti wù kó rí, àní ìgbé ayé rere kó máa jẹ́ ohun tí ó rọrùn fún láti máa gbé. Àní lábẹ́ àkóso bó ti wù kó, ìgbé ayé rere kó rọrùn fún láti máa gbé. Bàbá kún mi fún Ẹ̀mí àtàgbára rẹ. Bàbá kún mi fún Ẹ̀mí àtàgbára rẹ. Bàbá kún mi fún Ẹ̀mí àtàgbára rẹ. Bàbá kún mi fún Ẹ̀mí àtàgbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí àti máa gbé ìgbé ayé rere, àní kò fi ní nira fún mi lábẹ́ àkóso bó ti wù kó rí, ó yá gbé wọ̀ mí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ tayọ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí rẹ lójoojúmọ́, ìjẹ́ pé ìgbé ayé rere kò fi ní nira fún mi láti mọ gbé lábẹ́ bó ti wù kí ó rí. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà, Ọlọ́run ayérayé o, ó yá gbé wọ̀ mí lódidi. Àní mo fẹ́ o, mo kọ̀, ní tipá tìkúùkù, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi fi bọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí àti àṣẹ rẹ. Àní ní nọ́mbà 2 láti ìjẹ́ àti mo gbé ìgbé ayé rere, èyí tí mo fi lè mọ gbé ìgbé ayé rere nígbà gbogbo, èyí tí mo fi mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti mọ gbé ìgbé ayé rere lábẹ́ àkóso bó ti wù kó rí. Àní gbogbo ọ̀nà, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́. Àní láti mọ pọ̀ ní ọgbọ́n, láti mọ pọ̀ ní ìmọ̀, láti mọ pọ̀ ní òye ọ̀tun ọ̀tun lójoojúmọ́. Àní láti ní ìtara àti mọ gbé ìgbé ayé rere, ìgbé ayé mímọ́, ìgbé ayé òtítọ́, ìgbé ayé òdodo, ìgbé ayé àlàáfíà. Àní lábẹ́ àkóso bó ti wù kó rí, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Àní mo fẹ́, mo kọ̀, àní kébì lè mọ gbé ìgbé ayé rere, ìgbé ayé mímọ́, ìgbé ayé àlàáfíà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, wá gbé wọ̀ mí lódidi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi jẹ́ iná àrá àti àpáta ìdìgbòlù nínú rẹ. Ìjẹ́ pé ẹnikẹ́ni ò ní ṣí láti lè dí mi lọ́wọ́ àbí dá mi dúró àbí dè mí lọ́nà láti lè máa gbé ìgbé ayé rere. Ẹnikẹ́ni ò ní ṣí láti lè ṣì mí lọ́nà kúrò nínú ìgbé ayé rere bọ́ sínú ìgbé ayé búburú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, wá gbé wọ̀ mí o. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí o. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run tóbi jù, ológo jù, Jésù Kristi, yá gbé wọ̀ mí o. Èyí tí èmi fi lè jẹ́ alágbára àti iná àrá àti àpáta ìdìgbòlù nínú yín, láti mọ ọ̀run gbogbo gbogbo wọ́n bá tẹ̀ ti ṣe bí rùn, èyí tí ẹnikẹ́ni ò ní ṣe àyè láti lè dì mí lọ́wọ́ àbí dè mí lọ́nà àbí takò mí àbí mú mi kúrò lójú ọ̀nà ìgbé ayé rere ni. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ nínú rẹ, àní kí n di iná àrá àti àpáta ìdìgbòlù, èyí tó yẹ pé àní ẹnikẹ́ni ò ní ṣe àyè láti lè dá mi lọ́wọ́ àbí láti dì mí lọ́nà àbí láti mú mi kúrò lójú ọ̀nà ni, àní láti mọ gbé ìgbé ayé rere, àní láti mọ hùwà rere, láti mọ gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé òtítọ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódidi sẹ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Láti Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Àtòkè kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ̀ pọ̀ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ, láti mọ tayọ nínú ìgbé ayé rere lójoojúmọ́, láti mọ lékè sá nínú ìgbé ayé rere lójoojúmọ́, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbikíbi ó kò wù kí n lè dé láyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Atóbi jù, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ológo tó ju ògo, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi lọ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ̀ jẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbikíbi ó kò tí wọ́n bá dé, àní èmi ọmọ tayọ, èmi ọmọ lékè, èmi ó sì mọ̀ borí bàbá nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà mi. Àìní nínú ìgbé ayé rere ṣíṣe, Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ ní gbogbo ọjọ́ ayé mi, ẹ̀yà kémi ọmọ tayọ, àìkí mọ lékè, àìkí mọ borí nígbà gbogbo, àìní nínú ìgbé ayé rere, àìní gbígbé ìgbé ayé rere, nínú gbígbé ìgbé ayé mímọ́, nínú gbígbé ayé sọ, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára láti mọ tayọ, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára láti mọ lékè, Olúwa kún mi fún ẹ̀mí àtagbára láti mọ tayọ sẹ́. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, àì láti mọ tayọ, láti mọ lékè, àì láti mọ jẹ́ orí nígbà gbogbo nínú gbígbé ìgbé ayé rere, ìgbé ayé mímọ́, ìgbé ayé tó fò wá sí fún Ọlọ́run alààyè. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Àì nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbikíbi tí wọ́n bá dé, ìgbé ayé rere, nínú ìgbé ayé rere, ó yá jẹ́ kí n mọ tayọ. Àì nínú ìgbé ayé, nínú gbígbé ìgbé ayé rere, ó yá kí n mọ tayọ. Nínú gbígbé ìgbé ayé mímọ́, ìgbé ayé sọ, ó yá kí n bẹ̀rẹ̀ sí tayọ ní orúkọ Jésù nípa agbára àti rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Èyí jẹ́ pé ìgbé ayé rere mi yóò mọ ṣe mí ní ẹni òkè nígbà gbogbo, ìtẹ́nikẹ́ni ò ní lè takò àbí dí lọ́wọ́, àbí dè lọ́nà, àbí já wálẹ̀. Jósẹ́fù, ìgbé ayé rẹ̀, ó sọ di ẹni tẹ́nikẹ́ni ò lè takò, ó sọ di ẹni tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, ó sọ di ẹni tẹ́nikẹ́ni ò lè fà wálẹ̀. Bí kò ṣe wípé wọ́n ràn lọ́wọ́ láti máa ga sí lójoojúmọ́. Wọn náà pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè bá gbé wọ̀ mí lójijì. Èyí tí ìfi di ẹni tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, takò àbí fà wálẹ̀ mọ́, bí kò ṣe pé láti máa ràn láti máa gbéga lójoojúmọ́. Olúwa gbé wọ̀ mí, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè bá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè bá gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi jẹ́ alágbára nínú rẹ̀, àì nínú rere ṣíṣe, ìjẹ́ pé nípa ìgbé ayé rere mi, àì nípa ìgbé ayé mímọ́ àti ìwà rere mi, èmi ò fi jẹ́ ẹni tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, ẹni tẹ́nikẹ́ni ò lè takò, ẹni tẹ́nikẹ́ni ò lè fà wálẹ̀. Àì bí kò ṣe pé wọ́n mọ gbárùkù tì lójoojúmọ́, àì láti mọ ga, láti mọ lékè, láti mọ gòkè sí lójoojúmọ́, àì láti mọ gbilẹ̀ sí ní rere nígbà gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àtòlù kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ayé rẹ Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nípa ìgbé ayé rere mi, ìgbé ayé mímọ́ mi, àyè mi ò fi jẹ́ ẹni tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́, ẹni tẹ́nikẹ́ni ò lè takò, ẹni tẹ́nikẹ́ni ò lè fà wálẹ̀. Bí kò ṣe pé àní wọ́n mọ gbárùkù tì lójoojúmọ́ ní gbogbo rẹ̀ nígbà gbogbo láti gbogbo wa, láti mọ ga sí, láti mọ lékè, láti mọ borí, láti mọ gbilẹ̀ sí nígbà gbogbo ní rere. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ o, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Èyí tẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń ba gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn jẹ́ pátápátá láì kù síbi kankan. Èyí tí ń run iṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn run pátápátá láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bẹ̀ bá gbé wọ̀ mí lódìdí o. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bẹ̀ bá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ bá kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Èyí tí èmi ó fi mọ́ ba gbogbo tí iṣẹ́ ọ̀tá yí gbogbo ọ̀nà mi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi jẹ́ alágbára tó jẹ́ alágbára nínú rẹ, aṣọ tó jẹ́ aṣọ nínú rẹ, iná àti ara àti apá àti gbòòrò nínú rẹ. Ìjẹ́ pé gbogbo ibikíbi tí wọ́n bá wà, àní gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ kàṣà lórí ibi, àní yóò mọ bàjẹ́ pátápátá. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àní gbogbo tí mo bá dé kí iṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn mọ bàjẹ́. Àní iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí ń ba gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn jẹ́, gbé wọ̀ mí lódìdí. Èyí tí ń ba gbogbo tí iṣẹ́ òkùnkùn jẹ́, iṣẹ́ àwọn ibi jẹ́, gbé wọ̀ mí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Èyí tí ń run gbogbo tí iṣẹ́ òkùnkùn run, èyí tí ń gbogbo tí iṣẹ́ ọ̀tá run, èyí tí ń ba gbogbo tí iṣẹ́ ọ̀tá àwọn oníkà àwọn oníbi ẹni búburú àti pàṣẹ wọn jẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ o. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Àní iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí. Èyí tẹ́ pé gbogbo ibikíbi tí wọ́n bá dé, àní gbogbo kíbi kí n lè wà, àní ohun yóò kó kó lè mọ jẹ́, àní ní orúkọ Jésù, gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ ibi iṣẹ́ àwọn ìkànnì, àní yóò mọ bàjẹ́. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àní ẹ̀mí àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Láti Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé ní gbogbo ìrìn àjò ayé mi, èmi yóò mọ kórè ayọ̀ èyí tó kún fún ògo, ọlá, ọrọ̀, wúrà, orere, mọ́tò, ilé àti gbogbo ohun tó dára Jùlọ látòkè látòrí ìtẹ́ mímọ́ wá. Ìtẹ́ pé tó bẹ̀ débi pé ààyè ò ní sí láti gbà á, débi wípé àmọ́yé gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọ́n sì mọ̀ kún fún ìgbàlà rẹ̀, wọ́n sì mọ̀ kún fún ìrere tí ayé wọ́n sì mọ̀ yin orúkọ ológo jẹ́ pé nípasẹ̀ títí wọn náà àmọ́yé àwọn ènìyàn tí wọ́n ò rí ìgbàlà rẹ̀ tí ayé wọn sì mọ̀ kún fún ògo àti ìlógo rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí àtagbára rẹ̀ láti mọ̀ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ kóso kó bó ti wù kó rí. Ìkórè ayọ̀ láti orí ìtẹ́ mímọ́ wá, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ire, wúrà, fàdákà, àní gbogbo mèremère tó dára jùlọ láti orí ìtẹ́ mímọ́ rẹ̀ wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi lè jẹ́ alágbára, ọlọ́gbọ́n, onímọ̀, olóye ní ìmísí nínú rẹ̀, àyè láti mọ ta nígbà gbogbo, èyí tí mo fi mọ gbẹ̀rẹ̀ sí nígbà gbogbo, láti mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lábẹ́ àkóso bó ti wù kó rí. Àyè nínú àìní tó dá ìṣòro ẹ̀kọ́ rẹ̀ sáà lórúkọ Jésù, kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ lórúkọ Jésù Kristi. Àyè láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní àìsàn ìṣòro náà ní àkórè àṣírí, ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá, ẹwà, wúrà, fàdákà, ohun rere, ìbùkún, àní láti ọ̀run láti orí ìtẹ́ mímọ́ wá. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ohun rere tó dára jùlọ láyé àti lọ́run, àní ló péjú nínú rẹ̀ tó bẹ́ẹ̀ tí yóò ṣe láti gbà. Olúwa kún fún ẹ̀mí àtagbára rẹ̀, èyí tí yóò mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní àìmọye igba lọ́nà igba, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn ó sì mọ kún fún ìgbàlà rẹ̀, ayé wọn mọ gba ìyanu, ìwọ ó sì mọ rí ìwòsàn rẹ̀, àní sẹ́ yìí ayé ó sì kún fún ẹ̀rí rere. Ìjẹ́ pé nípasẹ̀ titi wọn náà, ọ̀pọ̀lọpọ̀ àìmọye àwọn ènìyàn, àní ó sì mọ rí ìgbàlà rẹ̀, ìjẹ́ ayé tó sì mọ kún fún ẹ̀rí rere àti ìyìnlógo rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí àtagbára láti mọ kórè ayọ̀ sẹ́. Ní ẹ̀mí àtagbára rẹ̀, ó yá gbé wọ̀ mí láti àkókò yìí ní gbogbo ọ̀nà mi, àti mo kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ nínú gbogbo, ó yá kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ débi gbogbo, kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, kórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ohun rere, wúrà, fàdákà àti ògo tó tayọ jù látọ̀run láti orí ìtẹ́ mímọ́, yá gbé wọ̀ mí tó bẹ́ẹ̀ tí kò sí ayọ̀ láti gbàdúrà kó sáà kí mo kórè ayọ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, ọ̀run ìṣerere, ọ̀run ìgbéga, ọ̀run ìbùkún, gbogbo ilẹ̀kùn ìṣerere àti ìgbéga mi, ó yá ṣí fún mi. Ire ayé mi gbogbo bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọ̀run ìbùkún, ọ̀run ìgbéga, ọ̀run ìṣerere mi gbogbo, gbogbo tí ṣe ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ìṣerere, ilẹ̀kùn ayọ̀ mi gbogbo, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù Kristi, ó yá ṣí fún mi. Àní orúkọ Jésù, mo ní o ṣí fún mi. Àní orúkọ Jésù, àní o ṣí fún mi. Èyí tó pàtàkì fìdí rẹ̀ múlẹ̀, àní wípé kí ni àwọn ọmọ aláṣẹ lèmi ṣe o. Ìjẹ́ mo pa ní àṣẹ ní gbogbo tí ṣe ọ̀run ìṣerere, ìgbéga, ìbùkún, gbogbo tí ṣe ilẹ̀kùn ìṣerere, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìbùkún, ó yá ṣí ní orúkọ Jésù Kristi. Àní mo pàṣẹ, ó yá ṣí ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ire ayọ̀, ìgbéga, ògo àti àṣeyọrí gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ó yá di lílò fún mi láì kù síbi kankan, ó yá di lílò fún mi láì kù síbi kankan. Àní ní àyíká gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ìgbéga mi, á bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àní orúkọ Jésù Kristi. Ó yá ilẹ̀kùn oore, ilẹ̀kùn àmì, ó yá ṣí pátápátá. Ọ̀run ṣe ìgbéga mi, á ṣí pátápátá. Àní ó tún gbọdọ̀ tì mọ́ ní orúkọ Jésù Kristi. Àní ó ṣí pátápátá sẹ́, àní ó tún gbọdọ̀ tì mọ́ ní orúkọ Jésù Kristi. Àní mo pàṣẹ yìí gbogbo, yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, ire ayé mi gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Ìrere mi gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Àṣírí ayọ̀ gbogbo bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Ire ayé mi gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi báyìí. Àṣírí ayọ̀ mi, ó yá bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Láti ibi gbogbo, gbogbo ire tó tọ́ sí mi, ó yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àṣẹ ni kì í ṣàbá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó, àní ire ayé mi gbogbo, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí fún mi ní orúkọ Jésù Kristi. Láì mú ìnira àti wàhálà àti ìdààmú àti ìkorò kankan dání. Gbogbo tí ń ṣe ìrere ayọ̀ mi o, ní orúkọ Jésù, mo pa láṣẹ, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi báyìí. Gbogbo tí ń ṣe àṣírí ayọ̀ mi ní orúkọ Jésù Kristi, ó yá bẹ̀rẹ̀ fún mi báyìí ní orúkọ Jésù Kristi. Ó yá bẹ̀rẹ̀ nígbà ayé báyìí ní orúkọ Jésù. Ó yá bẹ̀rẹ̀ fún mi báyìí ní orúkọ Jésù. Àìláì mú ìnira àti ìdààmú kan, ó yá bẹ̀rẹ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Ó yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi ní orúkọ Jésù Kristi, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Àní mo gba gbogbo ẹ̀ padà.
Ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Mo gbàgbé padà, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ìpè mi, àní mo gbàgbé padà, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù. Àní mo gbàgbé padà, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ìran rere ayọ̀ mi gbogbo ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ wọn wá sí ìmúṣẹ báyìí ní orúkọ Jésù láì mú ẹ̀kan dání. Yá mọ wá sí ìmúṣẹ báyìí fún mi báyìí ní orúkọ Jésù láì mú ẹ̀kan dání. Àní àṣírí ayọ̀ gbogbo ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ fún báyìí ní orúkọ Jésù láì mú ẹ̀kan dání. Yá bẹ̀rẹ̀ fún báyìí ní orúkọ Jésù láì mú ẹ̀kan dání. Àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, a ti tú ọ sílẹ̀, o ò sí nínú ìdè àti àhámọ́ kankan mọ́. Ó yá, mọ̀ tàn, mọ̀ yọ, mọ̀ tàn, kó o sì mọ̀ gbilẹ̀, kó o sì mọ̀ gbòòrò ní ọ̀tún, ní ọ̀tún, ní rere fún mi, níbi gíga, níbi ògo tó tayọ jùlọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, ìwọ ògo ayé mi, o ò sí nínú àhámọ́ kankan mọ́. A ti tú ọ sílẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Agbára àti àṣẹ àti májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run alààyè, ó ti tú ọ sílẹ̀. Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè, ó ti tú ọ sílẹ̀. O ò sí nínú àhámọ́ kankan mọ́. Agbára tó ju agbára lọ, èyí tí ń ṣe agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí gbogbo agbára ìtọ̀ lẹ́yìn ká níbẹ̀rẹ̀ Jésù Kristi ni, àní a ti fi tú ọ sílẹ̀, o ò sí nínú àhámọ́ kankan mọ́. Èyí tí mo ṣe pa ní àṣẹ o ní orúkọ Jésù Kristi, níbi gíga, níbi tó lógo jùlọ, ó yá máa tàn fún mi níbẹ̀, ó yá máa gbòòrò fún mi níbẹ̀, ó yá máa búyọ fún mi níbẹ̀, ní ọ̀tún, ní ọ̀tún, ní orúkọ Jésù, ó yá máa fọ̀ níbi gíga fún mi sẹ́, ó yá máa tàn fún mi níbi gíga, ó yá máa sọ̀rọ̀ fún mi níbi gíga, ó yá máa gbilẹ̀ fún mi níbi gíga, ní ọ̀tún. Àní ojoojúmọ́ ní ọjọ́ yọ tuntun, ó yá ní ojoojúmọ́, ó yá pọ̀ máa tàn tuntun fún mi tí mo sì tàn fún mi lọ, àní láti mọ mọ́lẹ̀ ju tàtẹ̀yìnwá lọ ní ọ̀tún, láti mọ gbòòrò ní ọ̀tún, ní ọ̀tún, ní ojoojúmọ́, ní gbogbo ìṣẹ́jú, gbogbo wákàtí, ní gbogbo sẹ́kọ̀ndì, ní orúkọ Jésù. Ìwọ ògo ayé mi, àní o kò tún wọ́ òkùnkùn mọ́, o tún bọ́ sọ́wọ́ àhámọ́ kankan mọ́, ìtorí pé àní nípa ikú àti àjíǹde àti ìtàjẹ̀ sílẹ̀ rẹ̀, àní o ti bọ́ pátápátá o, àní kò sí ìdálẹ́bi kankan. Ó yá máa tàn fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ògo ayé mi yá máa tàn fún mi níbi gbogbo, níbi tó ga tó lógo jùlọ, ní ọ̀tún, ní ọ̀tún, yá tó máa tàn fún rere sí, yá tó máa gbòòrò sí fún rere níbi gíga nípa agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá. Mo súre sínú ayé yín nítorí wípé Ọlọ́run ti dá yín láre, kò sí ìdálẹ́bi kankan fún yín mọ́. Ogun jíjà ayé yín dópin. Ó yá, ayé yín gba agbára àti ìgbéga àti ìmísí ọ̀tun ju àtẹ̀yìnwá lọ. Ìran ayé yín gba ìsinmi ayọ̀ àti ìṣerere ọ̀tun àtẹ̀yìnwá lọ. Ìdí ni mo ṣe ké ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi láì múni kankan dání mọ́, tó pé kò sí ìdíwọ́ àbí ìdènà kankan fún yín àti fún mi mọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá, láti sọ mi di gbígbòòrò fún rere, láti sọ mi di ògo ńlá tó ga tó tóbi jùlọ, láti sọ mi di ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dàdúró débi pé ẹnikẹ́ni ò dojúkọ débi pé wọ́n borí àì, láti sọ mi di ẹni tí ń lékè sá tí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́. Ooo, àní ogun jíjà ayé yín parí ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àní a ti dá yín láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Kò sí ìdààmú àti wàhálà àti ogun jíjà fún ayé yín mọ́ ní orúkọ Jésù Kristi. Ni mo ṣe súre sínú ayé yín, mo ṣe bùkún ayé yín wípé ayé yín kó bẹ̀rẹ̀ sí gbìrẹ̀ sí fún rere, kó bẹ̀rẹ̀ sí gbòòrò fún rere. Àní ayé yín kó bẹ̀rẹ̀ sí fọ́ níbi gíga ju tẹ̀yìnwá lọ. Ògo ayé túbọ̀ búyọ bó ṣe búyọ lọ. Ó yá, ní gbogbo ọ̀nà, ẹ túbọ̀ mọ́ tayọ bó ṣe tayọ lọ. Ẹ túbọ̀ kún fún agbára àti àṣẹ àti àánú àti oore-ọ̀fẹ́ bẹ́ẹ̀ ṣe kún lọ ní orúkọ Jésù Kristi. Èyí tó pé kò sí ìdíwọ́ àti ìdènà kan fún yá, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Àní kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún yín mọ́. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Láti sọ mi di ògo ńlá tó ga tó tóbi jọ, tó tóbi jọ, tó lẹ́gbẹ́, tó lẹ́gbẹ́, tó lójú wọn, tó lákàwé. Láti sọ mi di ẹni òkè tẹ́nikẹ́ni lè mú àbí kò sí pé ọmọ gàṣí nígbà gbogbo. Láti sọ mi di ògo ńlá tẹ́nikẹ́ni lè dojúkọ débi pé àbí débi kó mọ̀ borí rẹ̀. Àní láti mọ mú gbogbo ọ̀rọ̀ rẹ̀ gbogbo wá sí ìmúṣẹ, láti mọ mú iṣẹ́ aṣọ rẹ̀ gbogbo. Ó yá, àní bí kíbi tẹ̀ wá, ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi. Ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Nítorí pé kò sógun jíjà fún ayé yín mọ́. Ọlọ́run ti jà fún yín, ó ti ṣẹ́gun fún yín pátápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi ti sọ yín bó ti dá yín láre. Èmi náà tún súre fún yín, ayé yín gba agbára àti ìgbéga ọ̀tun. Ètò pàtí fìdí ẹ̀ pé Olúwa wà pẹ̀lú àwọn tí ràn mí lọ́wọ́. Ó yá, ìrànlọ́wọ́ àti kò di titi yín báyìí. Ó yá, ẹ dìde. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ayọnilẹ́nu ayé mi, gbogbo ẹ̀yin afogunjani ayé mi, èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ẹ ṣe àti ibi tẹ́ ẹ wà. A sá ti kọ́ wípé àwọn tí ń bá mi jà dà kí wọ́n wá, wọ́n di ogbó bí ẹ̀wù, kòkòrò yóò sì jẹ wọ́n. Ó yá, àtẹ̀yin àti agbára yín, ó yá, ẹ ṣòfò dànù, ẹ di ogbó bí ẹ̀wù, ẹ di oúnjẹ fún àwọn kòkòrò. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́nu afogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọpọ̀ níbi ní búburú, ní èrò àti ní ìṣe àbí ní ìwà, àìrí nínú ìjọba òkùnkùn, ẹ yóò kò kẹjẹ o. Ìtò pàṣẹ ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tí ń bá mi jàdá, àní kí wọ́n yọjú sí mi, àní gbogbo wọn pátá wọ́n ó di ogbó bí ẹ̀wù, àní wọ́n sì di ohun tí kò yẹ kòkòrò yóò mọ̀ jẹ. Ní orúkọ Jésù, mo rán àṣẹ àti agbára Ọlọ́run àìsùn ayé yín. Ó yá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ di ogbó bí ẹ̀wù, àní ẹ di ìjẹkú, ẹ di kó, ẹ di oúnjẹ fún kòkòrò, àní ẹ di ogbó bí ẹ̀wù, ẹ di oúnjẹ fún kòkòrò, àní ẹ rà dànù ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀nilẹ́nu, àní lára afọgúnjà ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọpọ̀ ní ti bí ní ti búburú, àní torí ti tèmi, àní láti mọ ayé mi, láti mọ ayé mi lára, láti mọ pa ayé mi lójú. Ó ní orúkọ Jésù Kristi ni mo rán àṣẹ àti agbára lọ́rùn àṣẹ ayé yín, àní mo fìdí Ọlọ́run mú ẹ̀rọ ayé yín. Ó yá, àní ẹ di ogbó bí ẹ̀wù, ẹ di oúnjẹ fún kòkòrò, àti ẹ̀yin o, àti gbogbo agbára àti ìgbìmọ̀ àtijọba yín, àní orúkọ Jésù àti pẹpẹ yín, ẹ di ogbó bí ẹ̀wù, ẹ di oúnjẹ fún àwọn kòkòrò lórúkọ Jésù, ẹ ṣègbè dànù, ẹ run dànù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún etí rẹ̀ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ̀ tí kò kúrú láti gbà mí, fún àṣeparí tó tún ṣe nínú ayé mi ní rere nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ ní òní. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtagbára rẹ láyé mi. Ó fún etí rẹ tí kò wù láti gbọ́ ti tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún ọwọ́ ọ̀tún agbára rẹ tí wọ́n tún ṣàṣepẹ́ ayọ̀ àṣerere ọ̀tun rere nínú ayé mi ní ọjọ́ tuntun ní. Èyí jẹ́ pé ìwọ tún kọ́ mi, ìwọ tún bọ́ mi, ìwọ tún fọ̀rọ̀ rẹ yé mi, àní ìwọ tún mú mi ní òye sí nípa ìfẹ́ àti àṣẹ rẹ láti mọ gbilẹ̀ fún rẹ, láti mọ tayọ, láti mọ lékè sáà ní gbogbo ọ̀nà mi. Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ni forúkọ rẹ, atóbi jù. Ayérayé, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo sọ pé títí ayé lèmi ò mọ èèyàn, lèmi ò mọ gbé orúkọ rẹ ga. Èyí mo sọ pé yá sọ láti mọ gbogbo, láti mọ ojú bó ṣe gbogbo lọ, láti mọ gba yìí bó ṣe gba yìí lọ. Ìwọ Ọlọ́run alágbára, látòrí tèmi bẹ́ẹ̀ rẹ wà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àìní ìṣẹ́rọ́kọ̀ àti Jésù àti Ẹ̀mí Mímọ́ ni, nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, iná Ẹ̀mí Mímọ́ rẹ, ìmísí rẹ, wà láàyè rẹ, Olúwa, wàá túbọ̀ fi hàn bó ṣe fi hàn, wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, wàá túbọ̀ kún gbogbo gbẹ̀rẹ̀ bó ṣe kún lọ, wàá túbọ̀ kún gbogbo àyíká bó ṣe kún lọ, láti mọ kọ́ ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ darí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀yà gba ìjọba pápátá, gbogbo àgbègbè, gbogbo àdúgbò pápátá, àní torí ògo àti lógo rẹ, àní kí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ kó tó bọ̀ jẹ́, kó tó bọ̀ jẹ́, kó tó bọ̀ sí ìgbàlẹ̀ ságbára nínú ayé gbogbo apáta ju bó ṣe ń ṣe lọ. Ògo ni forúkọ rẹ pé ìtìrí bẹ̀ tí ẹ̀ lámọ̀ ìyá mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ. Ọlọ́run àwọn ọlọ́run, bàbá mi àtọlọ́run mi, atóbi jùlọ, fún mi nírànwọ́ rẹ. Ìjìnlẹ̀ ìfẹ́ kí lè ro ká gbogbo ayé. Mímọ́ mímọ́ ó lọ́lá orúkọ rẹ. Àtìlẹ́yìn òtítọ́, bàbá mi àtọlọ́run mi, ọba tí kì í dójú tì ní, fún mi nírànwọ́ rẹ. Agbanilágbàtàn ó kí lè ro ká gbogbo ayé pé ìwọ ló lógo jùlọ ó lọ́lá orúkọ rẹ. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, àtóbi jù sílẹ̀ àmọ́ ìyá tí mo gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀. Bá a ṣe ń jáde nínú ọ̀sẹ̀, à ń jáde tògótògó, tọlátọlá, tẹ̀yẹtẹ̀yẹ. Gbogbo tí í ṣe ẹ̀tọ́ wa tó kù, tí ó ṣe wà nínú ọ̀sẹ̀ tó yẹ kó tẹ̀ wá lọ́wọ́ pátápátá, oore ọ̀fẹ́ ti Bàbá, ó gba gbogbo ẹ̀ lé wa lọ́wọ́. Kálukú wa rí tiẹ̀ gbà, kálukú wa rí tiẹ̀ ṣe. Bá a ṣe ń wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, à ń wọnú ògo tuntun mìíràn lọ. Ìgbéga tó rí dé bá ayé nìkọ̀ọ̀kan wa, ayé nìkọ̀ọ̀kan tó mọ ìdààmú àti kó àti òṣì mọ́, ayé nìkọ̀ọ̀kan tó mọ ẹ̀gàn mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ẹ̀rí rere sì jẹ́ títí ẹnìkọ̀ọ̀kan wa láì àti láíláí, ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah. Ògo fàlùfà.
Àmín.